Akramakumullah.
Ọjọ́ lẹ́yìn Jímọ̀ ni wọ́n announce ìmáàmù tuntun nílọrin.
Yálà rúbà.
Níjọ́ àlàrúbá.
Akramakumullah.
Kí Jímọ̀ tó dé.
Akramakumullah.
Wọ́n announce ìmáàmù tuntun.
Allahu akbar.
Ìmáàmù tuntun yẹn, gbogbo wa náà la fẹ́ mí sí pé nígbà tí ìmáàmù kan ti gbéṣẹ̀, ìmáàmù kan ó papòdà, èmi ò rọ́pò.
Bẹ́ẹ̀ni, mímbà yóò gbọdọ̀ ṣòfò.
Kò gbọ́dọ̀ ṣòfò.
Akramakumullah.
So wọ́n wá yan ìmáàmù tuntun. Ìmáàmù tuntun yìí, àròyé ti wá lórí ìgbà tí bàbá wa ìmáàmù Muhammadu Bashir
Anakumullah. Radiyallahu ta'ala anhu.
tí wọ́n gbéṣẹ̀ náà, wọ́n gbá ẹ bá fẹ́ yan ìmáàmù o, wọ́n rò pé ìmáàmù Ìlọrin ò dàbí ìmáàmù ilẹ̀ Yorùbá.
Allahu akbar. Ìmáàmù Ìlọrin kò dàbí ìmáàmù ilẹ̀ Yorùbá.
Kò dàbí ìmáàmù ilẹ̀ Yorùbá.
Akramakumullah.
Wọ́n èèyàn náà ìbí fún ìmáàmù nílọrin.
Akramakumullah.
Ó sì nílé tó ń jẹ́.
Anakumullah.
Ó láwọn tó ń jẹ́.
Akramakumullah sir.
Ní ẹ̀yìn lápèjúwe nísìn níjẹ̀bú, Ìjẹ̀bú Òde, ètò tiwọn, wọ́n ti ní ìgbésẹ̀, wọ́n á ní ìmáàmù náà ìbí, ìkẹta àdínì.
Anakumullah. Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir.
Ìkẹta yẹn ní ipò ìmáàmù kẹta.
Anakumullah. Wọ́n á máa sún fúnra wọn.
Wọ́n á máa sún fúnra wọn. Tí ìmáàmù bá gbéṣẹ̀ ń bì lókè bí báyìí, òkè lọ́hùn yẹn náà ìbí ni ó Yóò ti bọ́ bẹ́ẹ̀ automatically.
Yóò ti pìpì àkàlẹ̀.
Ẹ̀yìn tóun bá tún gbéṣẹ̀, ẹ̀kẹta yẹn ó di náà ìbí, ẹ̀kẹta yẹn yóò wá di ìmáàmù.
Anakumullah. Anakumullah.
Wọ́n wàá tó bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, bí ó ṣe máa yí nìyẹn.
Bí ó ṣe máa yí, yóò yí ká bẹ́ẹ̀.
Akramakumullah sir.
So Ìlọrin yàtọ̀. Ìbàdàn, ìmáàmù in council, tó bá ti kúrò mágàjí, ó yóò di pé ìmáàmù in council yẹn, mágàjí yẹn wọ́n fi ń tò, mágàjí lè ṣe nìsín, alálàáfà lè ṣe.
Anakumullah.
So ẹni tí ìmáàmù bá kúrò ní ìmáàmù tó ti mágàjí ní ó, bóyá mágàjí ní ó bọ́ síbì.
Ètò rẹ̀ ti wà lẹ́bẹ̀ẹ́.
Ètò ẹ ti wà ńlẹ̀ bẹ́ẹ̀ bọ́n ṣe yàn. Ìlọrin yàtọ̀. Àwọn tí ò wá mọ ètò Ìlọrin nígbà tí Ìmáàmù Bashir tó yẹ pé ọmọ kéékèèké sí ni wọn, ìgbà tí Ìmáàmù Bashir tí wọ́n gbéṣẹ̀, wọ́n bá ní, "Ah, ẹ má yan mọ́rkàsì ní ìmáàmù o.
Anakumullah. Radiyallahu ta'ala anhu.
Ẹ má yan mọ́rkàsì o. Ah, ṣé mọ́rkàsì ń lọ tò fún ìmáàmù ni?" Ó ní bọ́n ṣe yàn.
Allahu akbar.
Tọ́lọ́ ń bá ní pé kó bọ́ sí mọ́rkàsì, ó lè di lọ́wọ́.
Allahu akbar. Bẹ́ẹ̀ni. Ma yaftahi Allahu linnasi min rahmatin
fala mumsika laha. So ìyẹn ó jẹ́ number one.
Anakumullah.
Àìmọ̀ lọ́rin, àìmètò lọ́rin, òun lójú ó máa tẹnubọ ní tí ó mọ̀.
Kódà ìmọ̀ ńkọ́ lọ́hún létò tiẹ̀ tí máa tó gan.
Bẹ́ẹ̀ ni. So nílọrin, Fúlàní ní jẹ ìmáàmù.
Akramakumullah.
Fúlàní tó tún wá ń jẹ ìmáàmù yẹn, ó tún nírú. Ah, ó nírú. Ó nírú.
Ìgbà sọ pé Fúlàní ní mínísì.
Rárá, wọ́n sì lè sọ pé ìmáàmù kan kú o, wọ́n fẹ́ mú ìmáàmù kí gbogbo Fúlàní wá dìde pé rárá, rárá, rárá. Ó láwọn tí í jẹ. Ṣé wọ́n jẹ́ ń lé yín rí? Bẹ́ẹ̀ ni, ó wọlé.
Akramakumullah.
Wọ́n jẹ́ ń lé yín rí, kò wọlé nìyẹn. Bẹ́ẹ̀ ni.
La ilaha illallah.
Lẹ́yìn yẹn, tó bá jẹ́ half Fúlàní, wọn ò ní mú ẹ̀. Kọ́kọ́ lọ gbàgbé yẹn náà.
Ah, Fúlàní ò yé wa sà.
Ah, bóyá ìyá rẹ̀ ló jẹ́ Fúlàní, bàbá ò kí ń ṣe Fúlàní, ah, kò lè lọ.
Ok sà. Half caste.
Half caste tó irú yẹn ò lè jẹ́.
Akramakumullah.
Ó kàn dára ẹ̀ láàmú tó bá lọ ni. Ìyẹn bẹ́ẹ̀. Nínú àwọn Fúlàní yẹn náà, ẹrú ní Fúlàní kò lè jẹ. Oh, Ẹrú, àwọn Fúlàní tó jẹ́rú kò lè jẹ.
Anakumullah. Akramakumullah.
Ìyẹn bẹ́ẹ̀. Ẹni tí ò wá mọ bí wọ́n ṣe ń tò, kò sí ńlọrin, kò sì bá wọn, kò mọ àṣà lọrin. Ní wọ́n máa ń pé ẹ má fẹ́ nìkan jẹ́ o, ẹ má ta ló mọ̀ tí wọ́n fi ń jẹ.
Bẹ́ẹ̀ lùpọ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ lùkọ́ ní dágbólu. So irú yẹn, ìyẹn kọ́kọ́ dúró bẹ́ẹ̀.
Akramakumullah.
Ní àwọn bá máa mọ tọ̀bàkọ́t àwọn ulama, àwọn àìmà yẹn nínú ìtàn lọrin, kó lọ wo nǹkan tí bàbá kọ kalẹ̀.
Akramakumullah. Anakumullah. Radiyallahu ta'ala anhu. Qala Sheikh Adam.
So ìyẹn ó jẹ́ àlàyé lórí ẹ̀.
Anakumullah.
But ní ìsìn, wọ́n wá yan imam tuntun níjọ́ àlàrúbá. Wọ́n èyí sì mú òpè fi jẹ imam.
Akramakumullah.
Imam wa Muhammadu Bashir tí wọ́n lọ.
Radiyallahu ta'ala anhu.
Àjáza man ba'dahu, àjáza man qablahu wa at'aba man ba'dahu.
Allah.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti lé standard.
Ah, wọ́n lè standard.
Akramakumullah.
Tí standard yẹn ò gbọdọ̀ wálẹ̀.
Allahu akbar. Kai.
Tí standard yẹn tí ò bá lè ba wọn, ó sì máa level.
Akramakumullah.
Kò gbọdọ̀ low.
Tí o bá ti lè jù wọ́n lọ.
Tí ò bá ti lè jù wọ́n lọ, kó máa level.
Akramakumullah.
But kó wá low. Ah. Ìyẹn jẹ́ nígbà tí àwọn á ní wọ́n yan ìmáàmù yìí, èmi ò lè lọ Ìlọrin.
Akramakumullah.
Mọ̀ wá ní àwọn nìkan bá aṣáájú wa tó wà ń lọrin kí wọ́n lọ kí bàbá ọba ìlú Ìlọrin.
Ṣéwù, ṣéwù, ṣéwù. Wallahu ya'simuka minan nas. La takhafu darakan wala takhsha. Wala hawla wala quwwata illa billah.
So èrò pọ̀ tí wọ́n ń ṣe, wọ́n bá sì kúrò lọ́dọ̀ bàbá ọba Ìlọrin tí wọ́n lọ ọ̀dọ̀ imam lórúkọ Markaz, lórúkọ Sheikh Adam, lórúkọ Markaz, lórúkọ mi.
Radiyallahu ta'ala anhu. Akramakumullah. Adama Allahu hayatakum.
So èrò tó pọ̀ yẹn kò lè jẹ́ kí àwọn náà wá sọ pé nǹkan dúró, kán lọ ilé wa lọ́mọdá.
Akramakumullah.
So ìmáàmù ó wá síbẹ̀, kó wá kí wọn níbẹ̀, kí wọ́n kí náà níbẹ̀ náà.
Allahu akbar.
So ó jẹ́ nǹkan tí wọ́n ṣe.
Akramakumullah.
Wọ́n sì ṣiṣẹ́ yẹn dáadáa.
Allahu akbar.
Rọ̀ísùn nìkọ́bà.
Adama Allahu hayatakum.
Wọ́n ṣiṣẹ́ yẹn dáadáa.
Allahu akbar. Wa fadilatu Sheikh ad-Doktor
Dr. Yusuf Juma Ilala.
Hafizahu Allah wa ra'ah.
Wọ́n ṣiṣẹ́ yẹn dáadáa.
Allahu akbar.
Àti gbogbo àwọn tí ó wà ń bẹ̀.
Akramakumullah.
Iṣẹ́ yẹn tí wọ́n ṣe, ó fẹ́ lè máa já sí pé kí lèèyàn fẹ́ sọ.
Allahu akbar.
But ó kù nǹkan tí èèyàn máa sọ. Sọ nǹkan tí èèyàn máa sọ, òun náà ni màá sọ nísìn.
Akramakumullah.
Ń fún ìmáàmù ní nàṣíhà ni.
Akramakumullah. Ìmáàmù tuntun.
Ìmáàmù tuntun.
Akramakumullah.
Ń fún ní nàṣíhà ni. Nàṣíhà yẹn, ó lè ṣe máa gbọ́ oríṣiríṣi o, ó lè ṣe máa bọ̀, àmọ́ èyí tí mo fẹ́ wí yóò fi kún.
Akramakumullah.
Yóò fi kún èyí tó gbọ́. Torí pé àsìkò méjì wà, ọ̀rọ̀ tẹ́ bá fẹ́ sọ fún yàn, ẹ jẹ́ kó tẹ́tí kó gbọ́ dáadáa.
Akramakumullah.
Àsìkò tí inú ẹ̀ ń dùn, ẹ jẹ́ kó farabalẹ̀ kó gbọ́, kò ní gbàgbé.
Allahu akbar.
Àsìkò tí inú ẹ̀ ń bàjẹ́, ẹ jẹ́ kó farabalẹ̀ kó gbọ́, kò ní gbàgbé.
Akramakumullah.
Yóò mú mi kí n sọ wípé innal imamata
أخلاق مطهرة فالعقل أولها والدين ثانيها، فالعقل أولها والدين
ثانيها.
Al-imama, ipò imam.
إن الإمامة أخلاق
Akhlaqun mutahharatun, àwọn àwà kan ni tó mọ́.
فالعقل أولها والدين ثانيها.
Ẹ̀yọ́ ọba jẹ́ imam, ọkọ̀ gbọ́dọ̀ ní làákàyè. Ọkọ̀ gbọ́dọ̀ ní làákàyè.
Akramakumullah.
Làákàyè táwọn èèyàn kìí ṣe làákàyè ẹ̀yìn mo lo ilé mẹ́lẹ̀. Gbogbo àwọn ànábì Ọlọ́run,
عليهم الصلاة
èyí tí ó bá ti bàlágà dé arba'ina sana, Ọlọ́run yìí gbé dìde.
Akramakumullah.
Àyàfà Nábì Isa.
Alayhi salatu wassalam.
Òun nìkan ni ó pé arba'in sana, ọjọ́ orí ẹ̀ ò sì pẹ́. Òun náà pẹ́ láyé.
Allahu akbar.
33 ni.
La ilaha illallah.
Wàhálà tó sì dálẹ̀ ni òtán yìí.
Ah ah.
Wàhálà tó dálẹ̀ òtán.
Akramakumullah.
So gbogbo wọn máa ń dàgbà.
Wọ́n dé sínú.
Wọ́n á dé sínú rushd.
Akramakumullah.
Sínú rushd yẹn, òun ni quwwatu ta'akul.
Akramakumullah.
Náà bá dé arba'in sana,
Akramakumullah.
yóò ti dán orí pé mo gbé nǹkan báyìí dán orí, mo gbé nǹkan báyìí dán orí. Èyí tó yí lọ́wọ́ yóò ti yí lọ́wọ́, èyí tí ò yí lọ́wọ́ yóò lọ gèrè ń bẹ̀.
Experience yóò ti dàgbà.
Experience yóò ti dàgbà.
Akramakumullah.
وثلاثون قوة وشباب وهيام ولوعة وغرام، فإذا زاد بعد ذلك عشرا فكمال وشدة وتمام.
عشرا. Ọmọdé bá tiẹ̀ ń ṣèyàn, Kò tún gbọ́dọ̀ di 40 years kọ́mọdé máa ṣe. At a fool at 40, for a fool forever.
Akramakumullah.
So ìyẹn ó jẹ́.
والعقل أولها.
Al-aqlu awwaluha.
والدين ثانيها. والعقل أولها والدين ثانيها.
Ẹlẹ́ẹ̀kejì, ó gbọ́dọ̀ lẹ́sìn. Ìlí ẹ̀sìn yẹn pẹ̀lú ìnílàákàyè tó jiná kóró àti ẹ̀sìn yóò jẹ́ kó mọ bó nǹkan tó kù tó ń fẹ́ fi darí.
Akramakumullah.
والعلم ثالثها والحلم رابعها.
Al-ilmu
ثالثها.
Ìkẹta ẹ̀, ó gbọ́dọ̀ ní mímọ̀. Ó gbọ́dọ̀ ní mímọ̀.
Mímọ̀.
Lẹ́yìn náà, gbogbo yẹn ó ní màá ní ti ìfọ́síwẹ́wẹ́ kan tí èèyàn máa gbọ́dọ̀ fọ́.
رحمكم الله. والحلم رابعها.
Hilmu ọ̀tọ̀ ní sọ́búrù, ọ̀tọ̀ ní hilmu. Hilmu ní kéèyàn ní sùúrù.
Akramakumullah.
Sùúrù nìyẹn, hilmu. Ó gbọ́dọ̀ ní sùúrù. Ẹlẹ́ẹ̀kẹrin nìyẹn.
والجود خامسها والعرف ساديها.
Ẹlẹ́ẹ̀karùn-ún.
والجود خامسها.
Ẹlẹ́ẹ̀karùn-ún.
والعرف ساديها.
Ìmáàmù ègbówó nìkan ẹ pé máa gbà, máa gbà, máa gbà, kò mọ́ fúnyàn.
Kílẹ̀ kọ́kàn máa dún gbà.
Tó kàn wípé wọ́n ń sọ̀kalẹ̀ lọ́dọ̀ ẹni wọn ègbèrú. Ìmáàmù kọ́ yẹn.
Aljudu.
والجود خامسها.
Yóò tọ́ Yóò lọ rẹ, yóò máa tọrẹ.
والعرف أكرمكم الله.
Bọ́ bá ní sùúrù, yóò máa tọrẹ, yóò yáwọ́.
Akramakumullah.
Kò ní fún pinpin, ọwọ́ ò ní ha, kò ní jẹ́ kó ń kìrò. So ìyẹn júdù nìyẹn.
والجود خامسها والعرف ساديها.
Aha, ẹlẹ́ẹ̀kẹfà, àṣà wo là ń ṣe ń lọrin?
عرف البلاد.
Orúfù, àwọn àṣà wo là ń ṣe? Almuminuna ala shurutihim ma lam yuhallilu alharama aw yuharrimu alhalala.
أكرمكم الله.
Mùsùlùmí máa bẹ lórí àládà tí wọ́n bá ń ṣe lópin ìgbà táládà yẹn ò sọ haramu di ẹ̀tọ́, tí ò sọ ẹ̀tọ́ di haram.
Akramakumullah.
أكرمكم الله.
Aláṣà tá à ń ṣe ń lọrin, ìmáàmù tó dé kò ní sọ pé mo wá gbé kinní kan, mo wá wo kinní kan, mo ti wo tíra Ibn Baz, mo ti wo tíra Uthaymin, ẹ má kúnlẹ̀ fún yẹn o. Ah, ò ní kúnlẹ̀ fọba lọrin. Ah, ẹ mọ̀ pé so a sì kúnlẹ̀ fagbà.
Ní ti bí bọ̀wọ̀.
Ní ti bí bọ̀wọ̀ fún àpòpọ̀ gan táwọn wí, kò sí ìbọ̀wọ̀ ló wà ń bẹ̀, kò sí pé àpọ́nlé ló wà ń bẹ̀.
Ọmọdé bá tẹríba fágbà, kìí ṣe kó ń sin àgbàlagbà.
Rárá.
Ọ̀sán Ọlọ́run.
Ẹ wà á ní masájídà lè yọrọ ló ń jẹ bẹ́ẹ̀. Masájídù yàtọ̀ sí arkanu.
Akramakumullah.
Ah, masájídù ibi tó ń forí balẹ̀ ní masájídù. Masjadu mufradu masájídù ẹ̀, ibi forí balẹ̀ ni. Masalachi, masalachi, ibi tá a ti ń kírun.
Allahu akbar. Ó ah ah.
Ah,
Akramakumullah.
Masalachi, oní masalachi tá à ń pè masalachi.
Mùsọ́lá.
Musọ́lá ni.
Àyè tá a ti ń
Àyè tá a ti ń kírun. Oríkèéríkèé tá a wá fi ń kírun kọ́ ni masájídù.
Ká má dá ikọ́ rẹ̀ lọ́bẹ̀.
Rárá, kọ́ wá da ikú ẹ̀ lọ. O mọ náà, o mọ sọ́rùfù nìyẹn. So ìyẹn Àrífín tí wọ́n kò wá arágbàlagbà, kò wá nọwọ́ sí.
Àrífín tí wọ́n ṣe tẹ́lẹ̀. Wọ́n kì bọ́nú súnà.
Kò wá nọwọ́ sí. Kò Àhán, kò wá
Àgbà kan ságbàlagbà.
Wọ́n ní Rasul sallallahu alaihi wasallam tẹ̀.
sọ́là kìí tẹ̀. Ṣé wọn yìí tẹ̀ ń lu wọn ni?
Wọ́n gbé yóò dé lọrin.
Àgọ́ tí
Wọ́n á gbé no ànẹ́bì gan wọ́n tẹ̀.
Sallallahu alaihi wasallam.
Ah,
والجود خامسها والعرف ساديها. والجود خامسها
والعرف ساديها.
Orúfù wa nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹfà nìyẹn.
والبر سابعها.
Wá jẹ́ dáadáa, máa wá rí.
Akramakumullah.
والصبر ثامنها.
Ó wá látẹ̀mọ́ra, sọ́búrú nìyẹn.
أكرمكم الله.
Hílímù yàtọ̀ sí sọ́búrú, àtẹ̀mọ́ra nìyẹn. Rí kó lórí, gbọ́ kó lóògbọ́.
Akramakumullah.
Likulli maqalin maqal, likulli maqamin maqam, likulli maqamin rijal, wa likulli rijalin ahwal.
وأفعال.
So èèyàn gbọ́dọ̀ mọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ báwọn ni.
Ètò ní gbogbo ẹ̀.
Ètò ni.
Èèyàn gbọ́dọ̀ ṣe kútúbà òkú níbi ìyàwó.
Rárá, àìmọ̀kan ni.
Akramakumullah.
Wàṣúkúrú tasi'uha wal-linu 'ashiha.
Ẹlẹ́ẹ̀kẹsàn-án. Ẹlẹ́ẹ̀kẹsàn, téèyàn bá ṣe oore fún ẹ, dúpẹ́ fún.
Allahu akbar.
Má ṣaláì mọ oore.
Wọ́n gbọ́dọ̀ dúró pé dandan ni kí wọ́n ṣe.
Wípé à kò sí dandan, kò sí dandan. Tí wọ́n bá ṣe eré fún ẹ, dúpẹ́ fún wọn, sì mọ̀ wípé ẹni yìí ṣe oore fún mi.
Akramakumullah.
Wàṣúkúrú tasi'uha wal-linu 'ashiha.
Ẹlẹ́ẹ̀kẹsàn-án yẹn. Ọlọ́run ní in kunta faddan galizal qalb lanfaddu min hawlik.
Walau kunta fazzan ghaliz fabima rahmatin minallahi linta lahum.
Pẹ̀lú ìkẹ́ Ọlọ́run òun ló fi rọ̀ fún wọn.
Walau kunta fazzan ghalizan Ghalizal qalbi lanfaddu min hawlik.
Galizal qalb. Tó bá jẹ́ ni tó já sí pé ó le kókó ni,
Ghalizul qalb.
tọkàn ẹ le, tọkàn ẹ le, lanfaddu min wọ́n tún ká mọ́ ẹlẹ́gbẹ̀ẹ́.
Ghalizal qalbi lanfaddu min hawlik. Fa'fu anhum.
Mọ́jú kúrò fún wọn tí wọ́n bá ṣe tí ò dáa.
Wastaghfir lahum.
Tọrọ àforíjì fún wọn.
Washawirhum fil amri.
Pè wọ́n dámọ̀ràn.
Fa iza azamta fatawakkal ala Allah.
Àmọ́ tó bá wá pè wọ́n dámọ̀ràn, ìwọ ti mọ bí tó ń lọ. Wọ́n wá wá ó sample opinion. Tó bá béèrè ìmọ̀ràn, ẹni kìíní sọ tiẹ̀, ó rẹ̀ ní títí ẹ fẹ́ jọ tiẹ̀ àbí kò tiẹ̀ má rí. Tó o bá rí tí gbogbo wọn mi bá darí síbomi tó sì mọ̀ pé eléyìí lọ́nà, Veto nìyẹn, veto.
Ó dẹ́ lójú. Akramakumullah.
Akramakumullah.
Ìzà àzámtá.
Fa iza azamta fatawakkal ala Allah.
Tó bá ló fẹ́ lo veto yẹn, gbára lọ́lọ́run.
Inna Allaha yuhibbul mutawakkilin.
Ọlọ́run fẹ́ràn ẹni tó bá ń gbára lé òun púpọ̀. Náà.
Wal-linu 'ashiha.
Rọ̀ fún wọn. Rírọ̀ yẹn kì í ṣe ti jàmbá.
Tasi'uha wal-linu 'ashiha.
Kì í ṣe ti jàmbá. Ejò rọ̀.
La ilaha illallah.
Tó bá rí báyìí, wọn yóò kò le.
La yaghurrannaka linu min fata.
Má jẹ́ kí rírọ̀ yẹn, má jẹ́ kókó tàn jẹ́ báwọn èèyàn.
Inna lil hayyati linan yu'tazal.
Torí rírọ̀ yẹn, ejò rọ̀. Méjò ṣe rọ̀ yẹn, àwọn èèyàn yóò yẹra fún, àwọn èèyàn yóò yẹra fún.
Yu'tazal. Ana mithlu al-ma'i sahlun Wa mata sukhina hadha waqtal.
Sa'igun. Dàbí omi, omi tútù, room temperature. Tó bá mú báyìí, yóò máa lọ, yóò máa lọ tìrìntìrìn ni.
Sahlun sa'igun. Wa mata sukhina
Wọ́n máa ta sòfínà. Àmọ́ tó bá ti gbé kaná,
hadha waqtal.
Yóò ṣe ṣùtá. Bẹ́ẹ̀ ni orí.
Washukuru tasi'uha wal-linu 'ashiha. Washukuru tasi'uha wal-linu 'ashiha.
Aha, àdúró bẹ̀rẹ̀.
Akramakumullah.